Ìwọ lẹ́wà ọmọ ènìyàn. Ọlá máa sí lọ lára ẹni, ìwà ni ó kù ẹ̀kú bọ́lá bá tọ́. Olówó rẹ̀ kò fi bẹ̀bí, ó bẹ̀gbọ́n máa kúrò tó ní. Àìníwá ló darẹ́ lórí irú ara nìyà, kò gbádùn láwùjọ. Àwọn náà ò gbádùn ara rẹ̀. Thank you. Thank you.
Mo ti ní mo fẹ́ kọrin. No, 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 stop it, stop it. Mo fẹ́ kọ tèmi náà. Ok. Àwọn tó bá ṣì wà bí 7, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Kọ́ládé, where are you?
Àjùwéjúwe ẹlẹ́wọ̀n wa. Ọmọ àgbáyé ọ̀la o. Àjùwéjúwe ẹlẹ́wọ̀n wa. Owó ní ìwà sí bàbá. Àjùwéjúwe ẹlẹ́wọ̀n wa. Àyìndé Dẹ́lídà
kò lórí o.
Àyìndé Dẹ́lídà
kò lórí o.
Ó Dẹ́lídà
kò lórí o.
Àyìndé Dẹ́lídà
kò lórí o.
Ìbà
Ìbà Olúwa o.
Ìbà
Ìbà Olúwa o. Ìbà Olúwa o.
Ìbà mẹ́jọ ọmọ àgbáyé lọ́wọ́. Àdìbà mi ìjọba àwọn ẹ̀mí.
May the soul of, and you know what I've said, what I've called Barrister is a big misnomer. Is a big misnomer in English for me to call the man we're celebrating a living legend. For those who understand English, it's a misnomer. But you see, for his music to still be alive, that means he is alive. Can we put our hands together for our father? Ìbàdàn.
A máa ṣe fún Ọlọ́run, a máa ṣe fún ilé pàdé máa ṣe fún.
Ẹyọ ẹyọ kò kọrin mọ́ ẹyọ kò tí kọrin náà. We can quickly do that. Pàṣẹ ti bẹ̀rẹ̀.
Ẹ̀yìn wà lọ bẹ̀rẹ̀.
Ó ṣe live ló ṣe náà. No, I need, we are not on live now. We can quickly adjust.
Agbọ́tẹ́lẹ̀ alábàárìsàtì. Ohun mẹ́ta ni mo mọ̀ tó fi mú pé jọra ohun kì í tó mọ́ jọra wọn. Òkè ní gáàbè, ẹ̀kejì gáàbè, ẹ̀kẹta ní fújì gáàbè tí wọ́n pọ̀. Wáyé jẹ́ ẹ̀kíní, ó ṣe ní ẹ̀tù, ní ṣe sàrà táwọn jẹun. Pákẹ́jì ẹlẹ́kẹ̀tì òòrùn tá a bá ní, táwọn bá sì rí kan. Ìdàkejì ẹlẹ́kẹ̀tì ló ń jẹ́. Gábẹ̀tì jẹ́ ní sọ o, pàǹtí ló jẹ́, àdìgbò ló jẹ́, ìwọ́sí ló jẹ́ o, òun pẹ̀lú ẹ̀mí. Mo ti sọ lọ́jọ́ ọjọ́ sí pé màánú ní mí, bátàlẹ́sà ní mí, àkìtàn ní mí. Ipa tó gbójú tí ò ní ẹlẹ́kan ló bàjẹ́ o. Jẹ́ ká jọjọ́ káàpẹ̀ láti Ìdùnnú alábẹ́ ìjọ tó lòdì. Wọ́n ṣe ṣọ́ọ̀fù káàbọ̀ bí ó tó California. Ó dàbò ṣe sọ́ọ̀tẹ̀ ẹ̀tẹ̀ wọ́n gbàjọ́. Ọmọ kékeré o, ẹjọ́ kò jì jáde lágbo àgbà. Àgbàlagbà ẹjọ́ kò jì jáde lágbo àgbà. Oníṣẹ́ ọwọ́ oníṣòwò ẹ̀ máa tó mú jì jáde lágbo àgbà. Ẹ̀jẹ̀ àjọ òwò dọ́kítà mọ̀ọ́sẹ̀ olókùn ọ̀gá parí ọ̀gá o.
Bring it down. Ó kéré kéré lẹ́yìn tó voice mi lábẹ́ yẹn wọ́n ṣe ń kọrin. And now, ladies and gentlemen, too much money. I say money to the governor. Honorable one.
Taye currency, all currency. Baba honorable, ọ̀gá governor.
Ìbàbá jòòrò lórí gbẹ́nu lọ, mo tún dé pẹ̀lú orin tuntun, pẹ̀lú orin tó ká màmá. Àyìndé o, ìtẹ́yìn ní ìṣàwọ̀ ayé, ire ní tiwa. Ìtẹ́yìn ní ìṣàwọ̀ ayé, ire ní tiwa. Lórí bàbá ìdè màmá àgbáyé lọ́la, ire ní tiwa. Lọ́jọ́ táyìndé ń gbà dé wúyì o, ire ní tiwa. Àwọn ayé gbọ́, wọ́n ń jó wọ́n ń dùnnú, ire ní tiwa. Wọ́n ní ká tó tọ́ sí mọ̀gàn la fi rẹ̀ mú, ire ní tiwa. Kẹ́ni màmá ni wọ́n gbọ́ inú tí wọ́n ń bàjẹ́ o, ire ní tiwa. Má bá pọ̀ ọ̀rọ̀ yóò nílé òpórópó, ire ní tiwa. Ojúwò èkó ní tó bá jẹ́ pé ta ilé rẹ̀ ń rí o, ire ní tiwa. Ọlọ́dọ̀gùn ọdún kẹ́tọ́ rí òun sọ sí, ire ní tiwa. Wọ́n tún gbọ́ ọ̀rọ̀ yóò di ogójì oṣù ire ní tiwa. Obì àbàbà ní ló bá yẹ pé ta ìdè rẹ̀ ń rí, ire ní tiwa. Ọlọ́dọ̀gọ́jì ọdún kẹ́tọ́ rí òun sọ sí, ire ní tiwa. Wọ́n bá gbọ́ ọ̀rọ̀ yìí ó nílé ẹyẹ ikú, ire ní tiwa. Ikú bára yìí ó dọ̀wọ́ àwọn màmá o, ire ní tiwa. Ó ń pé a kì í pagún, a kì í máa ní gbẹ̀gún, ire ní tiwa. A kì í jẹgún, a kì í figún bọ̀rí, ire ní tiwa. Àwọn màmá ní tó má jẹ́ pé ta ilé rẹ̀ wí o, ọmọ tiwa ni. Wọ́n ní tó má jẹ́ pé ta ilé rẹ̀ wí ọmọ tiwa ni. Ikú wá yìí ó gbọ́dọ̀ lọ, ẹyẹ máa gbé lọ. Ó ń pé a kì í pagún, a kì í máa yí jẹ̀gún, ẹyẹ máa gbé lọ. Ikú wá yìí ó lọ́wọ́ òkè, ẹyẹ máa gbé lọ. Ó pé mo múra, mo mú jẹ, mo múra o, mo mú jẹ, mo múra lápá
Ladies and gentlemen, merengue, caller in the future, the crest himself, Alhaji Alabi Pasuma Wonder, and SC Money, SC Money, Taye Currency. Right about now, ladies and gentlemen, I told you I came across a song just last week. There's a journalist here, come. Let me put all journalists in trouble. Come. Ṣèbí ẹ̀yin lè máa ń kọ́ pé àmúríkọ àbí?